Aláròye máa wí o.
Àmínú yìí kò lọ́rọ̀ gbọ́ o. Ọjọ́ kejì tó jáde láhàámọ́ ọlọ́pàá lòun àtọ̀rẹ́ ẹ̀ tún lọ́ọ́ fọ́ ṣọ́ọ̀bù. Bí wọ́n ṣe ń gé e lọ́wọ́ bẹ́ẹ̀ ló ń bọ̀rùka. Àfàìmọ̀ kí afurasí ọ̀daràn ọ̀hún, Aminu Usman, ẹni 20 ọdún, má lo ìyókù ayé ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n, nítorí pé ọjọ́ kejì tí wọ́n jù ú sílẹ̀ láhàámọ́ ọlọ́pàá ló tún lọ́ọ́ fọ́ ṣọ́ọ̀bù aráàlú kan tó sì jí àwọn ẹrù olówó iyebíye kó níbẹ̀. Aláròye gbọ́ pé ọjọ́ 29 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n ju afurasí ọ̀daràn náà sílẹ̀ láhàámọ́ ọlọ́pàá lẹ́yìn tí wọ́n mú pé ó wà lára àwọn ọmọ gànfẹ́ kan tí wọ́n fọ́ ilé ìkẹ́rùsí ìjọba ìpínlẹ̀ náà, ìyẹn Jigawa State Agricultural and Rural Development Agency, JARDA, lásìkò táwọn ọ̀dọ́ ìlú náà ṣèwọ́de ìfẹ̀hónúhàn ìta gbangba kan láìpẹ́ yìí. Ọjọ́ kejì tí wọ́n gba béèlì ẹ̀ lòun àti ọ̀rẹ́ ẹ̀ kan, Ọ̀gbẹ́ni Shitu Wada, ẹni ọdún 19, tún lọ já ṣọ́ọ̀bù aráàlú kan tí wọ́n sì kó àwọn ohun tí ẹnu ń jẹ bíi ìdajì àpò ìrẹsì, páálí ńdómì, ìdajì àpò ẹ̀wà àti ẹgbẹ̀rún 10 náírà kó lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Lawan Shisu Adam, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún yìí sọ pé Ọ̀gbẹ́ni Abduljabar tó ní ṣọ́ọ̀bù náà ló wáá fìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá agbègbè Gagarawa létí níbi tí ṣọ́ọ̀bù ọ̀hún wà, táwọn ọlọ́pàá sì fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn náà níbi tí wọ́n ń gbé. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé ní nǹkan bíi aago 7 alẹ́ 30 ọjọ́ oṣù kẹjọ làwọn afurasí ọ̀daràn méjì náà lọ fọ́ ṣọ́ọ̀bù aráàlú kan. Wọ́n jí àwọn ohun tí ẹnu ń jẹ kó sá lọ. Nígbà tó fi máa di nǹkan bíi aago 2 ọ̀sán lọ́jọ́ yìí, ẹni tó ní ṣọ́ọ̀bù ọ̀hún lọ fẹjọ́ sùn àwọn ọlọ́pàá agbègbè wọn, wọ́n sì fọwọ́ òfin mú wọn. Àwọn méjèèjì wọ́n bá àwọn nǹkan tí wọ́n jí níwájú wọn, bẹ́ẹ̀ ni wọn kò tí ì lè ṣe àlàyé ibi tí wọ́n ti rí i. Ohun tọ́rọ̀ Àmínú ṣe ń ya àwọn olùgbé agbègbè náà lẹ́nu ni pé ọjọ́ kejì tó jáde láhàámọ́ ọlọ́pàá ló tún lọ́ọ́ jalè báyìí o. Alūkkóró ní àwọn máa ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àwọn sì máa fojú àwọn afurasí ọ̀daràn náà balẹ̀ ẹjọ́ láìpẹ́ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.